Ò bá jìyà, kò lè mọ rírì ohun ọ̀rọ̀ ń jẹ́. Mo dúpẹ́, mo yege, ìmọ́lẹ̀ ti tàn sọ́nà mi. Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́. Wá wọlé, wá wọlé, máa bọ̀ ọmọ. Ọ̀nà ìmọ́lẹ̀ yìí máa ń pè ní. Wá jẹ nínú adùn yẹn o. Mo dúpẹ́, mo dúpẹ́ o, mo yege. Ìmọ́lẹ̀ ti tàn sọ́nà mi. Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́. Wá wọlé ọmọ, wá wọlé. Ayé ṣì ń bẹ ọ máa bọ̀ ọmọ. Ọ̀nà ìmọ́lẹ̀ yìí mọ̀ dùn gan. Wá jẹ nínú adùn yẹn o. Ibi mo dé, Olúwa ló ṣe é. Ọ̀rọ̀ ayé mi tó kù mo fi lé e lọ́wọ́. Ohun ojú mi rí ó jẹ́ mọ̀ pálánù lọ́lú. Ẹ máa lé mi léré, ẹni láàní ṣolódodo. Máa débi máa dé o, ọ̀nà mi á túbọ̀ là pérégedé. Ẹ ò lè dá mi dúró, ẹni mú mi débi alágbára ni. Máa débi máa dé o, ọ̀nà mi á túbọ̀ là pérégedé. Èyí tó ṣe kókó níbẹ̀ ní pé ká tọ̀nà ìmọ́lẹ̀ láyé ń bí. Ẹni wáyé láì mọ̀lú, láì mọ̀mọ́lẹ̀, inú òkùnkùn ayérayé ló ń gbé. Èmi pinnu láti rìnà ìmọ́lẹ̀. Àánú yà mí yàyà lọ́nà mi. Mo dúpẹ́. Mo yege, ìmọ́lẹ̀ ti tàn sọ́nà mi. Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́. Wá wọlé, ilẹ̀kùn ṣí sílẹ̀, máa bọ̀ ọmọ. Ọ̀nà ìmọ́lẹ̀ yìí máa ń pè ní. Wá jẹ nínú adùn yẹn o. Mo dúpẹ́, mo dúpẹ́ o, mo yege. Ìmọ́lẹ̀ ti tàn sọ́nà tèmi. Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́. Wá wọlé o, wá wọlé. Àánú pè, oore ọ̀fẹ́ pè, máa bọ̀ ọmọ. Ọ̀nà ìmọ́lẹ̀ yìí mọ̀ dùn gan. Wá jẹ nínú adùn yẹn o. Ọ̀nà ìmọ́lẹ̀ yìí mọ̀ àánú ọ̀sẹ̀.
Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní wá lọ́wọ́lọ́wọ́ fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ ká dúpẹ́ fún àánú Jésù lórí ayé wa. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù yóò máa ṣe wọn. Jésù ṣeun. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Pé Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, mo dúpẹ́ fún àǹfààní tó fún mi. Ó ṣe lórí ayé mi. Ó ṣé o. Ọlọ́run mi ó ṣé o. Mo dúpẹ́ ọwọ́ rẹ. Ìwọ lógo yẹ o. Alpha Omega. Ìwọ lógo yẹ. Alpha Alpha àti Omega, ìbẹ̀rẹ̀ ohun gbogbo. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹ fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọpẹ́ lèèyàn ń dú wájú Olúwa, ọpẹ́ lèèyàn ń dú. Ọpẹ́ lèèyàn fi ń rí rẹ̀ gbà. Tí èèyàn bá dúpẹ́ dà pé you acknowledge him. Ọpẹ́ ó sọ, ó fi hàn pé a mọ rírì oore rẹ̀. Olúwa sì fẹ́, ó ní ká wá pẹ̀lú ọkàn ọpẹ́. So òun gangan sọ bẹ́ẹ̀. You know, when you are coming, you better come with thanksgiving in your heart. Má wà pé ọ̀rọ̀ mi ní kó bá yanjú. Eléyìí tí mo ti ṣe ń kọ́. Mo fẹ́ kó dúpẹ́. Ọba tó dá ọ sí fún ìdí kan. Oṣù tó kọjá, ó mú ọ làájá. Ọba tí ò jẹ́ kí ewu bẹ̀ wọ. Ọba tí ò jẹ́ kí ìbànújẹ́ wọlé tọ̀ ilé rẹ wá. Tó o bá dúpẹ́ oore Ọlọ́run. Ọba tó bá ń jàjà rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tí Sàtánì ti gbọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ èrò Sàtánì. Ọlọ́run ni ò gbà fún pé àwọn tí ò lè ṣe léyìí o. Ọmọ mi rèé, ò lè ṣe nǹkan kan fún o. Ó mọ̀ ṣe. Má rò lè tó o tí rí o. Ohun tó ti ṣe inú ayé rẹ ni. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹni tó ní mí mo gbé ọ ga lọ́wọ́lọ́wọ́. Ẹni tó mọ̀ mí mo yàn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Alágbára gíga o mọ̀ ṣe. Ìmọ́lẹ̀ gbogbo o ṣé o. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, mo gbé ọ ga. Jésù, mo yàn ọ́, ipá àti agbára wa. Ìrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà. Ibi ààbò wa láyé. Jésù ṣe fún àǹfààní àti oore ọ̀fẹ́ tí mo fi rí gbà níwájú ìwọ Ọlọ́run. Ọba tó sọ ọ́ dèèyàn. Ọba tó sọ ayé rẹ tí òjò sọnù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Olùgbàlà ó mà ṣe o. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Mo yàn ọ́ fún oore rẹ lórí ayé mi. Mo yàn ọ́ fún àǹfààní rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Ẹni ńlá o ṣé. Ẹni tó pọ̀ nípa tagbára o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo gbé ọ ga láàárọ̀ iṣẹ́. Jésù, mo yàn ọ́. Mo yàn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ. Mo yàn ọ́ fún iṣẹ́ ògo rẹ. Mo yàn ọ́ fún iṣẹ́ ẹwà rẹ. Olùgbàlà ó mà ṣeun. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí, mo gbé ọ ga. Kábíyèsí, mo yàn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ṣé o ṣé o ṣé o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé o ṣé o ṣé o ṣé o. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣe fún mi. Mo ń yọ̀. Jésù a máa dúpẹ́ o. À ń yọ̀. Jésù ló ṣoore fún wa o. Ó mà ṣe. Lórí ọmọ. Lórí ẹbí. Lórí ìrìn àjò ayé rẹ ni. Ó mà ṣe. Mo ní mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Mo ń yọ̀. Ah, Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. O ṣé o ṣé. Óyá óyá. Ọba tó fún ọ láyọ̀yọ̀. Ẹni máa Ísírẹ́lì, Ọlọ́run wa. Mo ní mo ń yọ̀ sọ. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀.
Ṣoore fún mi o. Mo dúpẹ́ sẹ́. Jésù ló máa dúpẹ́ o. Ó yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ó yá ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọba tó fún ọ ní ayọ̀yọ̀. Ọba tó jẹ́ kí ayọ̀ rẹ kún. Ó dá ọ sí kí ògo ayé rẹ kó lè farahàn ní. Ó pa ọ́ mọ́ kó lè débẹ̀ láyé. Ó mú ọ la oṣù tó kọjá já. Kábíyèsí mi o. Ọlọ́run mi, agbára wa. Ó yá ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ayọ̀ Jésù mo máa dúpẹ́ o. Ayọ̀ Jésù ló ṣoore fún mi o. Mo dúpẹ́ sá. Jésù mo máa dúpẹ́ o. Ó yọ̀ kábíyèsí. Jésù ló ṣoore fún mi o. Ó yọ̀ sá. Jésù mo máa mo ṣe mo yọ̀. Ah, Jésù mo ló ṣoore fún mi o. Mo ní mo yọ̀. Ah, Jésù mo máa dúpẹ́ o. Ó yọ̀. Ah, Jésù ló ṣoore fún mi o. Ọba tó ṣílẹ̀kùn ayọ̀ níwájú rẹ sẹ́. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ Jésù mà ṣe wọn. Kábíyèsí ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ó ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, mo yọ̀ ọ́. Jésù, mo gbé ọ̀gá, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kó ṣe. Lórí ayé rẹ ó ṣe. Lórí ayé ọmọ rẹ ó mọ̀ ṣe. Lórí ọ̀nà rẹ ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ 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 dúpẹ́. Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀, mo gbéga. Ọba ẹlẹ́rù níyì, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Ọba onílé ayọ̀, mo gbéga. Ọba ẹlẹ́rù níyì, mo gbéga. Sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Àánú Ọlọ́run pàdé ayé mi ní àṣálẹ́ yìí. Olúwa jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Béèrè fún ọwọ́ àánú Ọlọ́run lórí ayé rẹ gbogbo. Olúwa jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Ọba Ọlọ́run, béèrè fún àánú Ọlọ́run lórí ìrìn àjò rẹ. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Sọ fún Jésù kó ṣàánú ayé rẹ ni. Sọ fún Jésù kó ṣàánú ọ̀nà rẹ. Olúwa ṣàánú mi. Àánú mi ni kó ṣe. Àánú mi ni kó ṣe. Pé Jésù ní àṣálẹ́ yìí. Àánú mi ni kó ṣe. Orúkọ Jésù kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi. Ẹ o, ẹ o. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ask the Lord to have mercy upon your life. Olúwa ṣàánú fún mi. Ask the Lord to have mercy upon your life. Ayé mi rí àánú gbà o.
Olúwa ṣàánú fún mi. Jẹ́ kí àdúrà mi gbà. Olúwa ṣàánú fún mi. Jẹ́ kí ilẹ̀kùn rẹ̀ ṣíwájú mi. Olúwa ṣàánú fún mi kí ayé rore kò mí. Mọ́lọ́run lanu kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run. Ọlọ́run ni ó ṣe o. Ọlọ́run ni ó kọ́kọ́ ṣàánú rẹ. Tí gbogbo ayé ń ṣàánú olúwẹ̀, tọ́lọ́run ò bá ṣàánú wọn ní olúwẹ̀. Ọlọ́run, àánú mi ni kó o ṣiṣẹ́. Olúwa ṣàánú fún mi kí ayé mi kó gba ojútùú, kí ọ̀rọ̀ mi kó dayọ̀ láyé. Olúwa ṣàánú fún mi kó bá rìnrìn àjò ayé mi. Àmọ́ Ọlọ́run ò bá gbàdúrà sẹ́. Olúwa ṣàánú fún mi kó mú mi jáde nínú ìyà. Olúwa ṣàánú fún mi kó lànà àbáyọ fún ayé mi. Olúwa ṣàánú fún mi kó bá ń gbé ẹrù wúwo ayé mi sẹ́. Orúkọ Jésù, àánú mi ni kó ṣe. Ṣàánú mi, bàbá o. Àánú mi ni kó ṣe. Orúkọ Jésù kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi. Ọwọ́ àánú Ọlọ́run kàn mí o. Olúwa ṣàánú fún mi kó yí ìgbà ayé mi padà sí rere. Olúwa ṣàánú fún mi kó mú mi já gbangba láyé. Olúwa ṣàánú fún mi kí o ṣì ọ̀nà mi ní dídára. Àwọn Ọlọ́run lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Agbọ́ Ọlọ́run ká ohun tó ń ṣẹlẹ̀ yẹn o. Agbọ́ Ọlọ́run ká ohun tó ń ṣẹlẹ̀ yẹn o. Agbọ́ Ọlọ́run ká ohun tó ń ṣẹlẹ̀ yẹn o. Agbọ́ Ọlọ́run ká ohun tó ń ṣẹlẹ̀ yẹn o. Agbọ́ Ọlọ́run ká ohun tó ń ṣẹlẹ̀ yẹn o. Ó yá, ó yá, ó yá, béèrè fún àánú Ọlọ́run alààyè sẹ́. Ọlọ́run ṣàánú mi ò bàbá. Ó sọ pé Jésù ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Ó ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Ó ṣàánú mi ò bàbá o. Ṣàánú mi ò. Ó yá, ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò. Ó yá, ó yá, ó ṣàánú. Àánú mi ní ṣàánú mi ò. Ó ṣàánú rẹ o. Ẹ̀mí mímọ́ o, ṣàánú mi o. Ó yá, ó yá, àánú wa ni kó ṣe sá. Ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò. Ó yá, ó yá, orúkọ Jésù. Àánú mi ni kó ṣe. Àánú mi ò bàbá. Ṣàánú mi ò. Ó yá, ó yá, ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Kí ayé mi kó gba ojútùú. Orúkọ Jésù mi tó wà sẹ́. Kí Ọlọ́run ọ̀run kó ṣàánú fún ọ. Kí ayé rẹ kó gba àánú ńlá. Kí ìrìn àjò ayé rẹ kó rí àánú gbà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Kí ọwọ́ mi kó tẹ ohun rere láyé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù ni. Olúwa ṣàánú fún mi. Kí ọwọ́ mi kó tẹ ohun rere láyé. Sọ fún Jésù kó ṣàánú ayé rẹ ni. Ọlọ́run ṣàánú fún ọ̀nà mi. Olúwa ṣàánú fún ìrìn àjò mi. Porúkọ Jésù, àánú ni mò ń fẹ́. Àánú ni mò ń fẹ́. Àánú ni mò ń fẹ́. Àánú ni mo béèrè fún o. Ask the Lord to have mercy upon your life. Sọ fún Jésù kó ṣàánú fún ọ. Wáyé mi gbàánú Ọlọ́run lónìí. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ìdílé mi. Olúwa ṣàánú fún ayé àwọn ọmọ mi. Olúwa ṣàánú lórí ayé mi. Orúkọ Jésù kó ṣàánú fún ọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó ṣàánú fún ọ sẹ́. Ẹni tó pọ̀ ní pàtàgbára, ó dá kó ṣàánú fún mi. Ẹni tó pọ̀ ní pàtàgbára, ó dá kó ṣàánú fún mi. Ẹni tó pọ̀ ní pàtàgbára, ó dá kó ṣàánú fún mi. Béèrè fún àánú Ọlọ́run. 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 Kọ́lọ́run kó ṣàánú fún ayé rẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Ọ̀rọ̀ mi wọ̀n dọ́wọ́ rẹ, bàbá. Ọlọ́run dá sí ọ̀rọ̀ mi lónìí. Kó o ṣe ìgbédìde ayé mi. Nínú oṣù tí mo wọ̀ yìí, Olúwa dá sí ọ̀rọ̀ mi.
Bá mi ṣe ìgbédìde ayé mi. Kí Ọlọ́run kó gbé ọ dìde níbi tó wà. Kí Ọlọ́run kó gbé ọ dìde níbi tó wà. Olúwa, ṣe ìgbédìde ayé mi, kó fi mí hàn fún ayé fún rere. Káyé kan kan dárúkọ rẹ, àmú mọ́ ó ṣe dáadáa. Kan sọ Ọlọ́run lọ́wọ́, kọ́lọ́run kó fi ọ́ hàn fún rere láyé. Ẹlòmíì kan mẹ́ńṣẹ́ orúkọ ẹ̀, wọ́n á pòṣe ní ó má bàa rìn. Kí ló dé? Ìyá ayé ẹ̀ pọ̀ gangan, nǹkan míì rọ́ọ̀lù ẹ ò kàn fi hàn fún ẹlòmíì gan. Ẹni tọ́lọ́run bá fi hàn fún rere láyé, ẹlòmíì gan ò mọ̀. Ẹni mo mọ̀ ní aráàlú mi ni, aráàlú ẹni afẹ́ tán díẹ̀. Nǹkan ìrere ṣe lọ ayé tó ń bá kò sẹ́ni fẹ́ bó lórí burúkú tó pọ̀. Ẹlòmíì gan ó mọ̀ ọ́ gán lóun ò mọ̀ rí. Mi ì tiẹ̀ mọ̀. Olúwa, ṣe ìgbédìde ayé mi nísinsìnyí, kí o fi ayé mi hàn fún rere. Fi ayé àwọn ọmọ mi hàn fún rere láyé. Àwọn tọ́lọ́run fi hàn láyé kò lórí méjì. Orí kan yìí náà lọ ní ayé kan yìí náà lájọ wá. Ẹ porúkọ Jésù. Olúwa, ṣe ìgbédìde ayé mi o. Ó yá, ó yá, ó yá, ó yá. Kó fi ayé mi hàn fún rere. Kó fi ayé àwọn ọmọ mi fún rere. Kó fi ìrìn àjò tí mo rìn fi hàn. O gbọ́dọ̀ wà lù yẹn ṣá. O gbọ́dọ̀ lu bàbá ìlú èbó. Ó yá, lórúkọ Jésù. Nìtàrí àbàkàndà làbàkàsàtàyàbà. Ó yá, gbàdúrà. Olúwa, ṣe ìgbédìde ayé mi. Ẹ fà mí lọ́wọ́ sókè. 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 Ẹ gbàdúrà. Ẹ fà mí lọ́wọ́ sókè nínú orílẹ̀-èdè yìí. Ẹ fà mí lọ́wọ́ sókè ní orúkọ Jésù. Ní ìrìn àjò ayé mi, ẹ fà mí lọ́wọ́ sókè. Ọ̀nà yàbàbò sàtàyàbà. Fi mí hàn fún oore láyé. Fi mí hàn fún oore láyé. Ọmọ náà lanu kó gbàdúrà. Olúwa, fi mí hàn fún oore láyé, lórílẹ̀-èdè yìí, nínú ìlú yìí, lẹ́nu iṣẹ́ mi. Ai masaida. Olúwa, fi mí hàn fún oore láyé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbàdúrà kọ́lọ́run kó fi hàn. Oṣù kẹjọ rèé, ọdún yìí tún fẹ́ lọ́nu. Ai matalia ká pradagaba. Mo ní ọdún yìí tún fẹ́ lọ́nu. Ó kóṣù, ó kóṣù, ó kóṣù, ó kóṣù 5. Ó ráì tàbí 5. Àmọ́ náà oṣù 4 nìyẹn. 4, 2, 8. Ok, oṣù kẹjọ rèé. 8, 4, ok. Ó kóṣù 4. Hallelujah. Ó kóṣù 4 tí ọdún yìí ó parí. Kọ́lọ́run kó fi hàn fún oore láyé. Ọjọ́ ń lọ, bàbá. Olúwa, fi mí hàn fún oore láyé. Ìrìn àjò ayé mi kó gba dídára. Ìrìn àjò ayé rẹ kó gba dídára. Ọwọ́ rẹ kó gba oore láyé. Ọlọ́run, gbàdúrà sẹ́. Olúwa, ṣe ìgbédìde ayé mi. Mú mi dìde. Mú mi dìde. Mú ayé àwọn ọmọ mi dìde. Mú mi dìde ní ohun rere láyé. Olúwa, ṣe ìgbédìde ayé mi. Arákùnrin yẹn, wọ́n dagúnlẹ̀ fún 38 years. Láyé fi dagúnlẹ̀ ní 38 years ní ayé fi dagúnlẹ̀. Ṣùgbọ́n Jésù ṣe ìgbédìde rẹ̀ lọ́jọ́ kan. Ah, Masaida, ẹgbẹ́ rẹ̀ ń jù ú lẹ́ẹ̀bẹ̀ ni. Ó ní tóun bá fẹ́ bọ́ bẹ̀, wọ́n ń jù òun lẹ̀ ni. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, ṣe ìgbédìde ayé mi lórílẹ̀‐èdè yìí. Àwọn tó bọ́ ń bẹ̀ ò gbúdọ̀ jù ọ́ lẹ̀ mọ́. Àwọn tó ṣáájú ẹ wọlé ọkọ, àwọn tó ṣáájú wọlé ọkọ ò gbúdọ̀ fi ọ́ lẹ̀ mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àwọn tó bẹ lẹ́nu iṣẹ́ yẹn ò gbúdọ̀ fi ọ́ lẹ̀ mọ́. Ó yá, porúkọ Jésù. Olúwa, ṣe ìgbédìde mi. Àwọn tó jù lọ wọn ò gbúdọ̀ fi ọ́ lẹ̀ mọ́. Ó yá, orí ló pè ọ́, ò gbúdọ̀ dìrù. Orí ló pè ọ́, ò gbúdọ̀ dìrù. Orí ló pè ọ́, ò gbúdọ̀ dìrù. Orí ló pè ọ́ tọmọtọmọ. Orí ló pè ọ́. Ó ní you are for signs and wonders. Olúwa, ṣe ìgbédìde ayé mi. Ṣe ìgbédìde ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ọlọ́run ní gbìyànjú dìde. Ẹni tó bá sì gbé dìde yóò dòó ṣinṣin. Ohun tí mo sọ láàárọ̀ ni pé mo ní ẹni tí táyé bá kọ ìyà mọ́yàn, tọ́lọ́run ò bá gbọ̀yà yẹ, á padà jẹ́ o. Ẹ o.
Táyé bá kọ ìyà mọ́yàn tó kọ, mo sọ fún ní àwọn ẹ̀kọ́ tí mo sọ láàárọ̀ ni pé àwọn kan wọ́n ti owó tó èlò tó bá nílé lè kò ẹlòmíràn kò mọ jí kó máa mú mílíkì, kó mọ jí kó máa mú, ó ti tó, kó jókòó kó máa rìláàsì, ó ti tó. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n torí ayé kọ ìyà Ọlọ́run, ìyà ò bọ́ lára wọn. Wọ́n pàpà fún wọn lójú dọ́sìnì. Bẹ́ẹ̀ ni, ó pà mú lójú dọ́sìn kéré, pálí ló ti mú. Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run ìyà yẹn kò bọ́nù. Wọ́n wọnú ọlá, ọ̀tá tì wọ́n jáde. Ẹ wo, wọ́n wọnú ọlá lọ, ọ̀tá ó lé wọn kú bẹ́ẹ̀. Wọ́n gba ipò rere mọ́ wọn lọ́wọ́. Ẹ wá dẹni tí ń tọrọ jẹ ẹlòmíràn, tẹ́ni tó ń ṣiṣẹ́ mi. Ẹnìkan inú sítórì ẹ̀, wọ́n ní ẹnìkan gba ìwọ ní báyìí tẹ́tẹ̀lẹ̀, ó ní ìgbà kan nìyẹn. Ẹni tó mọ̀ eléyìí, ọwọ́ ìyá ti ọwọ́ ìyá yé. Epo ìrìnàjò ayé ò gbúdọ̀ bàjẹ́. Ó gbúdọ̀ fìlú òyìnbó pàtàn lásán pé mo bá wọn gbé bẹ̀ rí. Arákùnrin kan, mo bá wọn mọ́tò. I used to live in America. O gbúdọ̀ fi pàtàn láyé. O gbúdọ̀ fi ó rẹ kí ire jáde ń bẹ̀ fún ọ ni. O gbúdọ̀ fìlú òyìnbó pàtàn. O gbúdọ̀ fi iṣẹ́ ẹ pàtàn. Ó dán kí ire jáde. Ẹ porúkọ Jésù. Màtátàtàlíbà ratatalikaba. Olúwa dìde kó o ṣe ìgbédìde ayé mi o. Ẹ o, Olúwa dìde. N ó mọ wò mí ràn bí ṣó mọ dákẹ́ ní bàbá. Ṣó mọ wò mí níran bí ṣó mọ dákẹ́ ní bàbá. Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ní ó kú bí ó gbé gbà. Dìde Olúwa ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ó dán kí Ọlọ́run kó kó ọ yọ. Ṣó máa wò mí níran bí? Ó mọ dákẹ́ ní bàbá. Ó máa wò mí níran bí? Ó máa dákẹ́ ní bàbá. Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọn ló kú bí ó gbé gbà o. Ìró Olúwa ràn mí lọ́wọ́ o. Ẹjọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi. Ó yá, ṣó máa wò mí níran bí? Ó máa dákẹ́ ní bàbá. Ó yá, ó máa wò mí níran bí? Ó ti pẹ́ jù bàbá. Ṣó máa wò mí níran bí o? Ó máa dákẹ́ ní bàbá. Ó máa wò mí, máa wò mí níran. Ó máa dákẹ́ ní bàbá. Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè, wọ́n ṣògo, wọ́n ló kú bí wọ́n gbé gbà. Ìyó Olúwa ràn mí lọ́wọ́ o. Ẹjọ́ mi kò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Bóyá lórí ọmọ rẹ, lórí ayé wa sá. Ó yá dìde, ẹjọ́ mi ò kí n lè jàre. Olúwa wá, ó yá, ó yá, ó yá. Ó máa wò mí níran, máa wò mí níran. Ó máa dákẹ́ ní bàbá. Ó máa wò mí níran bí? Ó máa dákẹ́, má dákẹ́ sẹ́. Ó máa wò ibi agbára wa sẹ́. Ó máa agbára rẹ̀ kà. Ó yá, ó yá.
Àdúrà ó máa wò mí níran o. Ó máa dá ó yá mọ́ dàkẹ́sẹ́. Ó máa wò mí níran bí o. Ó máa dákẹ́ ní bàbá. Ó máa wò mí, má wò mí níran. Ó máa dákẹ́ ní bàbá. Ogun ayé ń lé kíkan, ọ̀tá ń rúra sókè o. Wọ́n ní ó kú bí ó gbé gbà o. Ìdè Olúwa ràn mí lọ́wọ́ o. Ẹjọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ẹjọ́ mi rò kí n lè jàre. Ó yá òdìdán kó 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 ọyọ. Ẹjọ́ mi rò kí n lè jàre. Olúwa wá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹjọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ẹjọ́ mi rò kí n lè jàre. Olúwa ó yá, ó yá, ó yá, ó yá. Ẹjọ́ mi rò kí n lè jàre. Olúwa wá. Ó yá ó di dandan. Ẹjọ́ mi rò kí n lè jàre. Olúwa wá. Ó yá nú ọdún yìí. Ẹjọ́ mi rò kí n lè jàre. Nínú oṣù yìí. Ẹjọ́ mi rò kí n lè jàre. Olúwa ó yá lórúkọ Jésù. Ẹjọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Olúwa tú ayé mi sílẹ̀ lọ́wọ́ òṣì, lọ́wọ́ ìyà. Mo ní ẹni tọ́lọ́run bá túlẹ̀ ló bọ́. Má wo ayé mi ràn. Ó ní kí n ké pè ọ́, mo ké pè ọ́, kí mo tún fẹ́ ṣe? Ó ní kí n tọ̀ ọ́ wá, mo tọ̀ ọ́ wá. Ó ní kí n gbàgbọ́, mo gbàgbọ́. Olúwa mú ayé mi kúrò lọ́wọ́ ìyà, ẹ̀gàn, àríṣẹ́ṣe, àìrọ́nà lọ. Ẹ o màkáyà bàbá sàtáyà bàkàbà. Ẹ kó porúkọ Jésù, ó dá kó kó ọyọ́ mi tó wà sẹ́. Má wò mí níran, má wo ayé ọmọ mi ràn, má wò mí ràn kí ayé béèrè pé ìwọ dà. Ó ṣáà ń gbàdúrà, ṣe mọ́nà òun gbàdúrà ni ọ̀pọ̀lọpọ̀. Ẹni tó sọ fún ẹ pé ṣe àdúrà ẹ máa gbà kẹ́yìn o, má wọrí o. Ìwọ tó máa sọ fún pé ṣé ìwọ ló máa ń lé ẹ, àfi tí ò bá ń ṣe Ọlọ́run ló bá sọ̀rọ̀ nìkan ló kù. Ẹni tó ń gàn níbi àdúrà, wọ́n á rí ire, ó di dandan kán rí ire Ọlọ́run lórí ayé ẹ. Tó máa sọ fún ẹ pé àṣebó ń gbàdúrà, wọ́n rán Ọlọ́run létí ni tó sọ pé ẹ ké pè mí, èmi ó sì gbọ́, èmi ó fún wọn lágbára tí ẹ̀yin ò kọ̀ mọ̀ yín. Wọ́n rán ẹni tó ń sọ fún ẹ pé ibi ó yẹ gbàdúrà ló kàn ń gbà tó rò pé kíní kan ò lọ wá nǹkan ṣe. Okú gbà kò sí yàtọ̀ láàrin mi àti ẹ̀ náà, èmi mo tẹ̀ tí ó ràn yẹn lọ́wọ́. Ó má jẹ́ kó máa tún ẹ́. Lórúkọ Jésù, máa wo ayé mi ràn máa kàtàlí àbá ó sàtàlàbà. Ó dán kí ìgbédìde mi bẹ̀rẹ̀ látòní lọ. Ó dán ní oṣù tí mo wọ̀ ìkírè jáde fún mi o. Ó dán kí ire ńlá kó jáde. Ó dán kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ó dán kí ọ̀rọ̀ yìí kó ní ìyanjú lórí ọ̀rọ̀ mi. Ní orúkọ Jésù. Ó dán kí ọwọ́ agbára ńlá rẹ̀ kàn mí. Ó dán kí ọwọ́ ìyanu rẹ̀ kàn mí. Orúkọ Jésù. Ó dán kí ọ̀nà àbáyọ kó kan ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa kó mi yọ. Má wò mí ràn. Olúwa kó mi yọ. Má wo ayé mi ràn. Olúwa kó mi yọ tọmọtọmọ lọ́wọ́ ìjáyé. Olúwa kó mi yọ lọ́wọ́ ẹ̀gàn àtòṣì. Olúwa kó mi yọ lọ́wọ́ ní kàtọ́lì àbá, lọ́wọ́ àìsàn. Olúwa kó mi yọ. Orúkọ Jésù, kò gbúdọ̀ wú ẹ̀ràn. Olúwa má wò mí níran. Má wo ayé mi ràn kí ayé béèrè pé ìwọ dà. Olúwa fara rẹ hàn. Olúwa fi ara rẹ hàn. Lórí ọ̀rọ̀ mi, fi ara rẹ hàn. Lórí ayé àwọn ọmọ mi, fi ara rẹ hàn. Lórí ìrìn àjò mi, Olúwa fi ara rẹ hàn. Dá ojú ti ọ̀tá. Bá ń pọ̀tá lẹ́nu mọ́. Orúkọ Jésù. Jẹ́ kí ọ̀nà àbáyọ mi là. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ìwọ tó o ti share prayer yẹn. Share, share. Hallelujah. Oh, please translate. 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 Okay. I will try. Translate to Spanish. Which one? Hallelujah. You want me to translate? Hallelujah.
Ẹ ká porúkọ Jésù pé kí Olúwa kó dìde. Ask the Lord Jehovah God to arise for your life. My Lord and my God, arise. Take away the reproach of my life. Olúwa, mú ẹ̀gàn mi kúrò. Ibi táyé ti ń gàn mí yìí. Ibi táyé, the Lord should remove the reproach, every reproach of your life. Olúwa, mú ẹ̀gàn mi kúrò. Ẹ o. Olúwa, mú ẹ̀gàn àtòṣì kúrò nínú ayé mi. Mo ní ẹni tó bá kọ́ mọ́ yóò jẹ́ o. Ọlọ́run ní gbàyàn o. Ipá èèyàn gan ò lè gbàyàn. Like your strength, even though your strength cannot save you. I don't say you should not put effort to things in life. Put effort to things you are doing. But with God with it. He said, put it there. He said, with God, all things are with him. All pẹ̀lú ẹ̀, all things are possible. Minus him, all things is failure. With God. Àwọn ará tí wọ́n lo ipá, wọ́n lo agbára ayé. Ṣùgbọ́n kárí pé eléyìí fi Ọlọ́run kún tiẹ̀ ni, ìyà ò ní jẹ́ ẹ̀. Ẹni tó ti wà nípò ọlá tó wá di ẹni tí ń sùn títì. Ẹni tó ti gbé mansion rí tó wá di ẹni tó ń sùn ta. Bẹ́ẹ̀ ni ẹni tó ti gun ọkọ̀ bọ̀gìnì ó wá di ẹni tí ń fẹsẹ̀ rìn. Lórúkọ Jésù, ayé rẹ ò ní rọ ẹ̀yìn láyé. Ta ló ń pè ayé rẹ? Please, this is not the time for prayer of agreement. I want to pray with you first. I love to pray with you that you should pray first. Kí wọ́n gan kọ́ gbàdúrà fún ara ẹ̀. That I believe that èèyàn kọ́ máa ń gbàdúrà fún ara ẹ̀ ní wàá gbà, Ọlọ́run á fi àṣẹ sí i. So this is not time for prayer of agreement. Mo fẹ́ kó kọ́ gbàdúrà kí wọ́n gan o ti bọ́ Ọlọ́run sọ lórí ọ̀rọ̀ ayé ẹ̀. This is not time for prayer of agreement. Don't call. Hallelujah. I said 8 o'clock. Ẹ kó forúkọ Jésù, Olúwa dídá fún ayé mi sẹ́. Oṣù kẹjọ rèé, kò gbúdọ̀ tún sọnù mọ́ mi lọ́wọ́. Ọjọ́ ń lọ, bàbá. Olúwa, gbọ̀nyànù lára mi o. Olúwa, mú òṣì àtẹ̀gàn mi kúrò. Ibi tí ayé dá mi dúró sí, Olúwa, mú mi kọjá o. Ibi tí wọ́n ní kó dúró sí, Olúwa, mú mi kọjá o. Ibi tí ayé dáyé mi dúró sí, Olúwa, mú mi kọjá o. Olúwa, mú mi lọ, mú mi kọjá, mú mi tẹ̀síwájú. Mi ì gbúdọ̀ dúró sójú kan mọ́. Lágbà tí mo dúró léde, mi ì gbúdọ̀ dúró sójú kan. Iṣẹ́ mi ò gbúdọ̀ dúró sójú kan. Ayé àwọn ọmọ mi ò gbúdọ̀ dúró sójú kan. Ní orúkọ Jésù, gbogbo agbára dá ayé ẹni dúró, gbogbo agbára fi ayé ẹni sójú kan, ẹ porúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ wà bákan náà mọ́. Olúwa, jẹ́ kí n jáde, mú ayé mi tẹ̀síwájú. Somebody lift your voice to God. Rikateliba ushatayabo mato brado telebo. Progress and success must follow your life. Fulfillment must follow you. Ó dán kí Ọlọ́run kó mú ọ lọ síbi ayọ̀ rẹ sẹ́, síbi àṣeyọrí rẹ. Àní gbàdúrà, oṣù kẹjọ rèé, ó dá kó fọhùn síre inú ayé rẹ ni. You must know this very month for good. A turn around, a change, a change of story, a change of situation. Orúkọ Jésù, ó dá kí ayé mi kó gba ọ̀tun. Ó dá kí ọwọ́ mi kó tẹ ohun rere. Somebody open your heart to pray. Somebody lift your voice to God. Ó dá kí ọwọ́ rẹ kó bà á. Àní gbàdúrà. Lift your voice to him. Mashanda reboka piru saida. Linde reboka piru sataraba. Lift your voice to God in the name of Jesus. Ó yẹ kí ọ̀nà àbáyọ mi là. A way out to my place of success. A way out to my place of fulfillment. A way out. Ayé mi ò gbúdọ̀ dúró sójú kan mọ́. Gbogbo agbára tó dá mi dúró, gbogbo ìṣe tó dá mi dúró, gbogbo ohun tó dá mi dúró, gbogbo ipá tó dá mi dúró, ẹ ṣègbé ní orúkọ Jésù. Agbára náà kó bàjẹ́, ipá náà kó sọnù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù, Olúwa, darapọ̀ mọ́ ayé mi o. Àní kó fi ayé mi hàn fún rere. Kán dárúkọ rẹ, kán mọ̀ fún rere láyé. Kán dárúkọ pé àǹtí yẹn, brọ́dà yẹn, kán dárúkọ rẹ, kán káyé mọ̀ fún rere. Ẹ o, ẹ o.
Kán dárúkọ ẹ o, kán dárúkọ rẹ ẹ o, kán mọ̀ fún re. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní o. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé sẹ́. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní. Ó dán kán dárúkọ ẹ fún rere. A ó máa ó ìhó ayọ̀ lórí ilé mi ní. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀. Ah, kí n ti mọ̀ kí n má dènà ẹ̀. Ah, kí n ti mọ̀ kí n má dá dúró. Ẹ wo tọ́lọ́run wá gbọ̀nà yọ sí tó wá ṣayé ẹ̀rí gidi. Àwọn ọ̀tá Joseph wọn kábàámọ̀ kẹ́yìn ni pé ah, àwọn ọmọ ní àwọn bàbá tí máa tà ọ́. Òun náà bá lẹ́nu ọ̀rọ̀. Ọlọ́run ti mọ̀ pé èrò burúkú lẹ́rò náà ló sọ dire mọ́ ká lọ́ bá wọ́n bá ní ìpẹ́rù. Joseph gbogbo ò ní yọjú, yóò dákẹ́ ṣe ni. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi ó kábàámọ̀ òun ṣe mí láyé. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ni. Óyá óyá o. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ni. Ọwọ́ rẹ̀ dà. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ òun ṣe mí láyé. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ni. Lórí iṣẹ́ rẹ ni. Óyá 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 óyá, lórí ọmọ rẹ ni. Lórí Ṣẹlẹ̀ nú ayé mi lónìí. Ohun rere ṣẹlẹ̀ nú ọ̀nà mi. Ó dán kí ayé mọ̀ fún ohun rere. Mo gbúdọ̀ mú ayé rẹ, ò gbúdọ̀ dúkú rẹ tẹ̀. Ò gbúdọ̀ dèrò ẹ̀yìn. Ọmọ Ọlọ́run ni ọ́. Ọmọ ọ̀gá ògo ni ọ́. Ọlọ́run ò dá ọ fún ìyà jẹsẹ́. Ọlọ́run ò dá ọ kó wá jìyà láyé. Ọlọ́run ò dá kó wá bá wọn ka nọ́mbà. Ọ̀pọ̀lọpọ̀ nọ́mbà ni. I'm going to be this year in this month. I'm going to nọ́mbà ní kà. Nọ́mbà ló gbé lọ́wọ́. Ayé mi ò gbúdọ̀ ka nọ́mbà o. Ó dá kó ka ohun rere ni. Ẹ porúkọ Jésù. Masaida power saida líkẹ́tẹ́lẹ́bó ka pírò saida. Ó dá kí ìròyìn ayọ̀ ṣẹlẹ̀ o. Ó dá kí ayé kó gbọ́ o pé ọ̀nà ti là fún mi o. Ẹ gbàdúrà. Ó dá kó gbọ́ ní oṣù yìí pé ìyanu mi ṣẹlẹ̀. Ó dá kó gbọ́ ire òtóre lórí kan gbé pamọ́. Ayi masaida, tí ire bá júwe lọ, ọ̀tá rẹ yóò lanu ni. Àgbàdo à yóò kàn sí wọn lẹ́nu ni. Màtọ́lì àkàtà yàgàbàgàbà. Àní gbàdúrà, ìròyìn ayọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi, pọ̀nà ńlá. Ìròyìn ayọ̀ ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi pé ilẹ̀kùn ṣí. Ìròyìn ayọ̀ ṣẹlẹ̀ pé ọ̀nà àbáyọ mi dé. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà borúkọ Jésù. Ìròyìn ayọ̀ ṣẹlẹ̀, ṣẹlẹ̀ nínú ilé mi, ṣẹlẹ̀ nínú ọ̀nà mi, ṣẹlẹ̀ nínú ilé mi, ṣẹlẹ̀ nínú ìdílé mi. Ìròyìn ayọ̀ tí mo ń retí, ìròyìn ayọ̀ tí mo fẹ́ gbọ́ ní orúkọ Jésù. Mo ní ìròyìn ayọ̀ tó ń retí, ìròyìn ayọ̀ tó o fẹ́ gbọ́, ó yá kó farahàn, ó yá kó di mímọ̀, farahàn, di mímọ̀. Manifest that good news, manifest that good news, manifest that good news orúkọ Jésù. That the good news ríkàtàyà bàgàbà líkẹtẹlẹbọkàpà. Gbàdúrà sẹ́, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó lè bá Ọlọ́run sọ̀rọ̀ kó má gbọ́ tó bá, except tó bá nígbàgbọ́, except whether you don't have faith in him. And also you align ourselves with God. Ó ṣe pàtàkì kéèyàn kó bá Ọlọ́run, kó align himself with God. And also you have to be a lover of God himself. God is not a Father Christmas that just no matter this your sweet saying to don't move God. Mo ní pé àdúrà bá ṣe ń gbàdúrà yẹn gan, ó máa ń gbọ́ ọ̀nà ẹ̀, ṣùgbọ́n kò lè bọ̀sẹ̀, kò lè dá Ọlọ́run ríboríbo, kò lè dá Ọlọ́run sọ̀tún. Àdúrà yẹn gangan kò wọ́n pa àdúrà mi, ọwọ́ Ọlọ́run ó lá ọ̀rọ̀ rẹ̀ ní àdúrà ọ̀nà ibi tí èèyàn náà ti tí ò bá gbàdúrà, ó láti èèyàn láti gbàdúrà. Pé ẹlòmíì ò gbàdúrà, kò ṣe rere, ó ń ṣe rere, ó ń ṣe gbogbo ẹ̀. Àwọn míì wà tí ò gbàdúrà tọ́nà là fún wọn, ṣùgbọ́n tó bá wọnú ẹ̀ lọ báyìí, ta ló máa gbà wọ́n? Ìjọba ọ̀run gángan jìnnà sí. Bẹ́ẹ̀ ni ẹlòmíì lè lówó láyé kó jìyà lọ́run. Gbà tó bá ti fi tọ́lọ́run ṣe, Ọlọ́run ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Wọ́dà olówó àbó olówó ẹ̀ bọ̀ yẹn nìkan ò gbàdúrà náà. Olówó yẹn wọ́n lọ church náà, wọ́n dẹ̀ wọ́n ní nǹkan. Àwọn olówó yẹn wọ́n ò gbàdúrà, wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ wà okay. You don't have to go to church, you don't have to pray. Kí ni gbogbo yẹn náà? But Ọlọ́run ló máa borí gbogbo èèyàn. Bẹ́ẹ̀ ni èṣù lè máa fún ọ ní sample èèyàn pé kò lẹ́ni náà, kò ṣe wọn kan. Àdìkejì, you can't push God aside. And secondly, ogun jogun lọ, ogun ó jogun lọ. Ẹlòmíì torí pé òun kàwé lólógun, ogun jogun lọ. Ẹlòmíì tó ra mọ́tò ń dílé ẹ̀, gbogbo yẹn á pàtẹ́wọ́ fún ni, àá torí pé Ọlọ́run ti ṣe gbogbo wọn ti. Ẹlòmíì ara mọ́tò, nǹkan tó rà lọ, nǹkan tó rà wọn ni wàhálà dé sí. Ogun jogun lọ, ìjà jùjà lọ. Ohun tó ṣẹlẹ̀ ń dílé mi táwọn mìíràn fojú fò ó, it's okay, ó kọ́lé ni nà, okay, brother yẹn kọ́lé, it's okay, àwọn ọmọ mi náà máa kọ́ tiwọn. Ẹlòmíì ilé tó kọ́ ni wàhálà dé sínú ayé ẹ̀ pé ìwọ náà fẹ́ gbórí òkè, ìwọ yìí náà. So má fara ẹ̀ wéyàn òní jẹ́, má sì wo èèyàn fún ẹ. Look unto Jesus, the author and the finisher of our faith. Ẹni tó ní ká wò nìyẹn, even though not me.
I can disappoint you. Yes. The perfect man that every one of us we are looking unto to be is Jesus himself. Is the perfect one. So a lè fọwọ́ sẹ́yìn. Àwọn alágbára gangan, alágbára inú àwọn tó tiẹ̀ lówó yẹn gan, tó ti sọ pé òkè àwọn tó lówó kò gbàdúrà, àwọn gan wọ́n fẹ́ káyé pa àwọn dànù. Bẹ́ẹ̀ ni ẹni tó lówó tí ò sọ tí ò gbà òun gan náà, òun náà wábi tí ó torí bọ̀. Kò sẹ́ni tó dúró lásán àbí tó bá ń tọ̀ ọ́. Kò sẹ́ni tó dúró lásán. Àwọn olówó yẹn náà, ìwọ náà rádọ́gbọ́n ra súnmọ́ wọn dáadáa, kó ẹ ṣàlàyé bá a lè ṣe é ṣe, bá a lè ṣe. Ọmọ ìyá òun ní nǹkan tó ń òun ní àwọn ẹgbẹ́ kan tó ń wá o. Bẹ́ẹ̀ ni láwọn olówó tó ń wò pé wọ́n lọ ṣọ́ọ̀ṣì, wọn ṣe kankan náà, àwọn náà níbi tó ń gbórí sí, àwọn náà lẹ́gbẹ́ tó ń wọ̀ lọ, whether white or black, whether èyìnbó or ìyẹn láti gbórí ẹ̀ pamọ́. Ayé burú. Bí Ọlọ́run ọ̀gá confirm ẹ̀ nú ayé yàn, ó ní ọkàn yẹn burú jáì, ó ń ta ló lè mọ́. Èèyàn máa bọ́ rẹ́rìn nǹkan tó ń rò pé ṣáà filẹ̀, ó máa pẹ́. Òun inú ẹ̀ ń dùn, wọ́n wò pé kí ló ń dùn inú ẹ̀? Ohun tó ń rò yàtọ̀ sí ohun tó ń rò. Ó wá lóò ní gbàdúrà, ó lóò ní súnmọ́ Ọlọ́run. Mo ní tó o bá gbàdúrà, kí ló ṣe? Tó sá lọ sí ibòmíì pé agbára kan ló wá, àwọn tó gba agbára rẹ túẹ́túẹ́ síbì kan, agbára Jésù náà lè gbà dànù. Kó o bá kúkú ṣe bí ìsádi rẹ pátápátá, kó kú gbẹ́kẹ̀lé, kó surrender, surrender, surrender. O kó jẹ́ bí ààbò fún ọ. Wọ́n ṣáà ti gbámú ojú òní tì ọ́. Àwọn tó gàn níbi àdúrà, wọ́n ń bọ̀ ọba ọyìn Ọlọ́run lógo. Ẹni sọ pé ṣé ilé àdúrà ló mọ̀ ni o mọ̀ ju eré lọ gbogbo wọn. Ọlọ́run máa fi ògo yẹn hàn. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o. Yóò fi ògo yẹn hàn tí ayé ó rí sẹ́. Ẹ o, yóò fi ògo yẹn hàn tí ayé ó mọ̀ pé ó ní Ọlọ́run. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi, agbára Jésù Kristi o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó dán kí ayé rí. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Óyá óyá, ó di dandan sẹ́. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Orúkọ Jésù Kristi, agbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Bàbá, wá fọ̀rọ̀, óyá sọ bẹ́ẹ̀. Wá fọ̀rọ̀, óyá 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 nínú oṣù yìí. Ah! Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ lórúkọ Jésù. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣe lórúkọ Jésù. Wá fọ̀rọ̀ mi ṣe bàbá mi. Ayayayayayayaya sàdá. Wá fọ̀rọ̀ mi ṣe Ọlọ́run mẹsẹ́. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Mo ní wo àwòrán ara rẹ. Olúwa gbé mi jáde fún rere. Kí ayé kó mọ̀ mí fún rere, kan dá ọ mọ̀ fún rere. Olúwa wòra rẹ, wòra rẹ bí tó wà yẹn, mo ní wo píṣọ ẹ. Olúwa gbé mi jáde fún rere. Olúwa fi mí hàn gbogbo agbára tó gbé mi pamọ́, gbogbo èṣe tó gbé ayé mi pamọ́. Mo fẹ́ kó wòra rẹ, kó gbàdúrà. Olúwa gbé mi jáde fún rere láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi jáde. Ẹ gbé ayé mi jáde. Ẹ gbé ayé mi jáde. Ẹ gbé iṣẹ́ mi jáde. Ẹ gbé ayé àwọn ọmọ mi jáde. Ẹ gbé ọ̀nà mi jáde. Ẹ gbé mi jáde lórílẹ̀‐èdè yìí fún rere. Gbogbo agbára tó gbé ayé mi pamọ́, gbogbo ọwọ́ tó gbé ayé mi pamọ́, ọwọ́ náà kó di gbígbẹ lónìí.
Masida pure cider. Àní kò wọra rẹ, kò gbàdúrà. Olúwa, gbé mi jáde fún rere. Bí kí ọkọ rẹ kó wọ orí, bí aya rẹ kó rìnà kù ọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Masida pure cider. Ó yá, gbàdúrà. Olúwa, gbé mi jáde fún rere. Olúwa, gbé iṣẹ́ mi jáde fún rere. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Bẹ́ẹ̀ kó dá lójú bó sísọ, ohun ẹ̀mí ló ń control ayé ẹ o. Nǹkan ẹ̀mí ló ń control ayé èèyàn. Bẹ́ẹ̀ ni mo wí. Nǹkan ẹ̀mí, the spiritual thing control your life, your physical life like this. You are so physical that you are driving, you are so physical that you are eating, you are so physical that you are going to work, you are doing things, you are putting on papers, you are going to school, you are doing all kind of stuff, you are married, but the spiritual aspect control everything about you. Bẹ́ẹ̀ ni mo sọ, mo ní ẹlòmíà, you can tell pé wọ́n ní, sometimes I can see ohun tó ń ṣẹlẹ̀, eléyìí kì í ṣojú lásán. Nígbà tí ẹlòmíà dẹ̀ ń tiraka, ó ń ṣe nǹkan tó yẹ kó ṣe, and you can tell eléyìí ò ṣojú lásán. You can easily tell pé nǹkan wà behind this, pé kò ń ṣojú lásán ní kíní, pé I'm not saying bóyá pé ọ̀tá kan, I'm not saying pé the spiritual life yàtọ̀ sí ọ̀tá, pé màmá kan wà níbẹ̀, daddy kan ló ń lé mi, mummy kan ló ń ṣàwọn ọmọ mi, kíní kan. Ẹ̀mí tó ń rìn káàkiri náà ti ń ja ayé ẹni lógun. Ibi òkùnkùn ayé yìí, Sátánì fúnra rẹ̀. Àgà tó wá tó péré lọ́mọ Ọlọ́run tó ní pé Jésù ló gbàgbọ́, nǹkan mìíràn. Bẹ́ẹ̀ ni. So wọn ò fún ẹ pépà yẹn pé òun apply, wọ́n ń deny yẹn. Kò ń ṣe pé wọ́n ń deny pé nítorí ìlú tí mo wà ní wọ́n ní lọ́ọ̀kan ni. There's certain things, there's certain power behind every of our life that except the Lord open your eyes to see. Ohun tí Olúwa ò bá kọ́lé náà, àwọn tó ń kọ́ asán ni o. Only if the Lord did not watch over the house, the watcher are watching in vain. Àpé gbogbo ẹ̀, ọwọ́ Ọlọ́run gbogbo ẹ̀ wà. Àní porúkọ Jésù sẹ́. Olúwa, fi mí hàn fún rere láyé. Ẹ gbé ayé mi síta fún rere. Gbogbo agbára tó gbé mi pamọ́ lórílẹ̀‐èdè yìí tó fẹ́ kí n rí ọ̀nà lọ. Gbogbo agbára tó gbé iṣẹ́ mi pamọ́ tó jẹ́ kí ìbùkún wà lórí ibẹ̀. Gbogbo agbára tó gbé ìrìn àjò mi pamọ́ tó jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Gbogbo agbára tó gbé ayé àwọn ọmọ mi pamọ́ èyí tí ò fẹ́ kán dìde fún oore láyé. Ọlọ́run dìde. Olúwa dìde. Olúwa dìde. Gbé mi síta fún oore láyé. Èrò ọkàn mi fún oore kó wá sí ìmúṣẹ. Ìbànújẹ́ mi kó dayọ̀. Ìbànújẹ́ mi kó dayọ̀. Ní omijé mi nù bàbá. Borúkọ Jésù, sọ̀rọ̀ mi dayọ̀. Antaliatayaba, sọ̀rọ̀ ayé mi dayọ̀. Jẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ lórí ayé mi. Jẹ́ kí ọ̀nà mi kó là. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí n sórí ọ̀fẹ́ kíákíá because I'm still coming back by 8 and this 6:20 something. So that I want us to pray. And also I'm coming back again. I think I'm coming back again. Tomorrow is Friday for this to London people, abi. Hallelujah. Ẹ jẹ́ ká yanjú ti alẹ́ náà. Praise the Lord. So let's do it the 8 o'clock first for those in America. Hallelujah. Tí yẹn bá yé ṣe, it's okay. That's yeah. Hallelujah. Let's see. Praise the Lord. So I know that I'll open the line for those in America by 8. So you can able to call and I will thank God and we'll go into it. And please, I said, is your prayer point. Ohun tẹ́ ń gbà ládùúà la fẹ́ jọ gbà ládùúà. Bóyá méjì ni, just believe God and something great will happen for us. Ẹ ká sọ fún Ọlọ́run.
Ọlọ́run, ní oṣù yìí, ohun tí mo fẹ́ kó ṣe fún mi rèé. Màá yìn ọ́. Màá yìn ọ́. Sọ fún Ọlọ́run pé màá yìn ọ́. Má dá mi sí fún ìyà jẹ. Olúwa, ohun tí mo fẹ́ kó ṣe fún mi ní oṣù yìí rèé. Má dá mi sí fún òṣì. Má dá ayé mi sí fún ẹ̀gàn láyé. Tó bá fún mi lórí ọ̀fẹ́ tó dáyé mi sí, dá mi sí fún oríire káyé mọ̀ pé ìwọ ni. Dá mi sí fún àṣeyọrí káyé mọ̀ pé ìwọ ni bàbá mi sẹ́. Ọlá rẹ jó hàn lórí ayé mi ni. Wọ́n yìn ọ́ o, Ọlọ́run mi o. Wọ́n yìn ọ́ o, ẹlẹ́dàá mi o. Bá mi ṣe adáni mọ̀ sí règún oyin bàbá. Ẹni tó dáyàn tí ò dáyàn fún ìyà jẹ ni. Àdáni mọ̀ sí règún oyin bàbá. Àdáni mọ̀ sí règún oyin o. Wọ́n yìn ọ́ o, Ọlọ́run mi o. Wọ́n yìn ọ́ o, bàbá ẹlẹ́dàá mi o. Óyá óyá, dání mọ̀ sí règún oyin o. Àkúkú yìn ọ́. A sọ fún gbogbo yẹn pé wọ́n ló ṣe é. Màá wí bẹ́ẹ̀. Má polongo ara rẹ lórí ayé mi o. Adáni mọ̀ sí ègún oyin ọ bàbá. Wọ́n yìn ọ́ o, Ọlọ́run mi o. Àkúkú ṣe. Wọ́n yìn ọ́ o, ẹlẹ́dàá mi o, bàbá. Adáni mọ̀ sí ègún oyin bàbá. Adáni mọ̀ sí ègún sá. Adáni mọ̀ sí ègún oyin o. Óyá o, Adáni mọ̀ sí ègún sá. Lift up voice, you going to thank him. Adáni mọ̀ sí ègún. You going to lift your voice. Adáni mọ̀ sí ègún sá. Oyin o. Adáni mọ̀ sí ègún oyin o. Adáni mọ̀ sí ègún sá. Óyá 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 o. Adáni mọ̀ sí ègún oyin o. Óyá. Adáni mọ̀ sí ègún sá. Óyá óyá, ṣàánú mi o. Adáni ọdún. Óyá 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 óyá. Adáni mọ̀ sí ègún oyin o. Sọ fún Ọlọ́run nípa ayé rẹ. Mo tún gbàdúrà fẹ́ nìkan kan. Mo gbàdúrà fẹ́ nìkan lọ́wọ́lọ́wọ́. Gbogbo tó dúdú ní ọ̀nà rẹ kó pòórá. Gbogbo tó dúdú ní ọ̀nà rẹ kó pòórá. Gbogbo tó dúdú ní ọ̀nà rẹ kó pòórá. Gbogbo tó dúdú ní ayé wa lórúkọ Jésù kó pòórá. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn. Gbogbo tó dúdú ní ọ̀nà wa lórúkọ Jésù kó pòórá. Gbogbo tó dúdú ní ọ̀nà rẹ lórúkọ Jésù kó pòórá. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn. Gbogbo tó dúdú ní ọ̀nà rẹ kó pòórá. Ní orúkọ Jésù. Gbogbo tó dúdú ní ọ̀nà rẹ kó pòórá. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn. Gbogbo tó dúdú ní ọ̀nà rẹ kó pòórá. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn. Ní orúkọ Jésù. Gbogbo tó dúdú ní ọ̀nà rẹ lónìí, ní orúkọ Jésù, kó pòórá. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn. Gbogbo tó dúdú ní ìrìn àjò rẹ kó pòórá. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn. Gbogbo tó dúdú ní ayé ọmọ rẹ kó pòórá. Ní orúkọ Jésù. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn. Ní orúkọ Jésù. Gbogbo tó dúdú ní ọ̀nà rẹ kó pòórá. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn. Kó tàn jáde. Kó tàn jáde. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn. Ní orúkọ Jésù. Kí ìmọ́lẹ̀ rẹ̀ kó tàn nínú ayé rẹ lónìí. Kí ìmọ́lẹ̀ rẹ̀ kó tàn lórí iṣẹ́ rẹ lónìí. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn ní ọ̀nà rẹ lónìí. Kí ìmọ́lẹ̀ rẹ̀ kó tàn ní ìdáwọ́lé rẹ lónìí. Kí ìmọ́lẹ̀ rẹ̀ kó tàn. Kó rí agbára Ọlọ́run. Kí ayé yín rí agbára Ọlọ́run. Mo ní kí ayé yín kó rí agbára Ọlọ́run.
Kí iṣẹ́ yín kó rí agbára Ọlọ́run. Kí ọ̀nà yín kó rí agbára Ọlọ́run. Ìdáwọ́lé yín kó rí agbára Ọlọ́run. Ìrìn àjò yín kó rí agbára Ọlọ́run. Ní orúkọ Jésù, kẹ́ rí agbára Ọlọ́run. Ọ̀nà yín kó rí agbára Ọlọ́run. Kí ayé kó mọ̀ yín fún rere. Oṣù tẹ́ ẹ wọ̀ yìí, ẹ wọnú rere lọ. Lí kàbrẹ́ndò ṣáìdà. Mo nínú oṣù tẹ́ ẹ wọ̀ yìí, ẹ wọnú ìbùkún lọ. Ní orúkọ Jésù, nínú oṣù tẹ́ ẹ wọ̀ yìí, ẹ wọnú ayọ̀ lọ. Ẹ wọnú àṣeyọrí lọ. Ní orúkọ Jésù, ilẹ̀kùn lé kó ilẹ̀kùn lé ire kó ṣí níwájú yín. Ọ̀nà yín kó là, kọ́kàn yín kó balẹ̀. Kẹ́ borí ogun, kẹ́ láyọ̀ lórí ogun yín. Ní orúkọ Jésù, kógun yín kó dogun ìtẹ̀mọ́lẹ̀. Ní orúkọ Jésù, kí Olúwa kó fìjà fọ́níjà. Ní orúkọ Jésù, kí ayé yín kó mọ rere. Ó yẹ lọ ṣe rere o. Ò ní wí lásán, ò ní wá lásán. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ ọ lára. Ọ̀rọ̀ rẹ̀ fún rere kó ṣẹnu ayé rẹ̀. Ní orúkọ Jésù, ìyanu rẹ̀ kó ṣẹlẹ̀. Ká pè ọ́ fún oore láyé o. Ojú ò ní tì ọ́, ò ní dẹni ẹ̀gàn, ò sì ní dẹni yẹ̀yẹ́. Agbára àjíǹde kó ṣe tiẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So lágbára Ọlọ́run, I'm coming back by 8. And let's see how it goes for those in London. I said London, maybe you have to wake up by 5. I'm still so I'm trying to shift the time a little back a little bit. Like you wake up my time, like 12 my time. When I make that decision, I let you know that, I mean, the prayer time ṣe láago 1, láago 6 yín o, aago 5 ní báyìí o. Hallelujah. So it's 12 o'clock my time. It's more also easy for me. Sometimes after, it's like after 3, 4, sometimes I have to wake up by 6. So if you 12, so you have make that decision and look at it. I wait, wait, wait. And but I'm thinking to do that, to do it 12 o'clock my time, and also so I have time for those in America too. Hallelujah. So, and I will be able to come in the morning. So 12 o'clock, 12 is okay for me. And I know it's your 5 o'clock. You people are going to wake up. Hallelujah. Praise the Lord. Yes. Hallelujah. The Lord will help us in Jesus' name. So, and also, what else again? Tomorrow and this week, we're going to pray concerning, okay, tomorrow is Saturday. No, Saturday we have prayer in the morning, and tomorrow is Friday. Okay, we pray. And Saturday also. And also, we're going to have those that want to be a partner. I say it, I that want you to be in your own strength. You know, what I say is, you look at it, and I want you to commit to it. Not like 3 months, 4. No, I want, because it's a monthly thing. Let's put it monthly, monthly thing in your own ability. And also, we're going to have prayer this week. We do it on the first week. We have to do it the first week. We anoint ourselves. A máa gbàdúrà sí òróró, wàá fi kún ọrẹ, wàá fi gbàdúrà fún orí àtọ́jú rere Ọlọ́run. Ọlọ́run ló máa ń ti ayé ẹni sójú rere. Èèyàn lè tirẹ̀ bẹ́ẹ̀ ní tọ́lọ́run ò bá tí bẹ́ẹ̀ kò lè bá pàdé. Wàá bá ojú rere Ọlọ́run padà. So a máa ń gbàdúrà, and I throw it up for everybody. So if you want to receive the notification, you can give me your number, and so when I want to do the prayer, and because it's a I can decide, oh, like tomorrow we're going to do it. And I know many of you, sometimes you see it there because there's a platform. And also, I'm thinking also, I want to have, I've been saying it, you can download the Showers of Blessing. For those that listen, you can download the Showers of Blessing. And also you can watch through YouTube. I mean, you can type my name on YouTube or FC Ministry. So you join to YouTube or Showers of Blessing. But there's one radio line that also you can listen to, which is Akoko Ayomi itself. It's an app. You can download the app as now as you can listen to it live. So I've been saying it, which I have to put it to work. Sometimes I just want to don't to use any platform. I want to go on that platform, on that Akoko Ayomi himself, and do prayer with you alone. So you can download it. Just, Àkókò mi ní wá sórí Facebook and mi ní wá sórí YouTube lórí Àkókò Ayọ̀ Mi yẹn. I will just do the prayer there with you. And for those that have it, Àkókò Ayọ̀ Mi, you can Àkókò Ayọ̀ Mi, you can download it on your phone. It's 24 hours prayer. I need to update the prayer that is there. I need to do that because it's 24 hours prayer. Maybe you wake up in the night, you can put it on and listen. Even with Showers of Blessing, of course, also you can listen to. So you can have all this thing which is available for us to use. And anywhere in the world you can listen to, you can use BlackBerry, Apple, and Android to listen to this so you can work. And our Lord Jehovah God will give you a testimony. Ọlọ́run yóò ṣe ìgbé ìgbé ayé yín. Ọlọ́run, àwọn èèyàn ìdánwò rẹ̀, mo fi wọ́n lé ọ lọ́wọ́ ní oṣù yìí. Jẹ́ kán gbogbo àwọn èèyàn tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, jẹ́ kán mọ oṣù yìí fóun rere. Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí gbogbo àwọn èèyàn yìí kán mọ oṣù yìí, ìbẹ̀rẹ̀ rẹ̀ rèé, ní ìparí rẹ̀ jẹ́ kán ní ẹnu ọpẹ́ tó pọ̀ pé, "Ah, Olúwa kọjú sí mi ṣe orí ní August of 2019." Jẹ́ kó rí bẹ́ẹ̀ fún gbogbo àwọn tó ń gbọ́ mi níbi tí ẹ ti ń fẹ́ ojú rere Ọlọ́run. Mo ní kẹ́ ẹ rí, kẹ́ ẹ bá pàdé. Kò pọ̀jù fún Ọlọ́run láti sọ, kò sì ṣòro fún láti sọ̀rọ̀ yín dayọ̀. Níbi tẹ́ ti ń fẹ́ ojú rere, ibi tẹ́ ń fẹ́ àánú nínú oṣù tẹ́ ẹ wọ̀ yìí, ìbẹ̀rẹ̀ rẹ̀ rèé. Olúwa, jẹ́ kí àwọn èèyàn yìí kí ó rí ojú rere àánú ní ìparí rẹ̀. Jẹ́ kí wọ́n rí ọpẹ́ dá, jẹ́ kí wọ́n rí ọpẹ́ dú pé, "Ah, August 2019, Olúwa máa bá mi pàdé o." Yóò rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. See you by 8 o'clock for those in America. Remember, those in America, not America, not America, which I mean not Canada, US, Canada, US, and Mexico. If you are in Mexico too, hallelujah. So the line is open for them. And the Lord will got 240-593-2570, 240-593, 240-593-2570. Yeah, that's the number you call in. So we agree with you. You pray, we agree. Just believe God. Your prayer of your you want to think about no ni I'm agree pẹ̀lú prayer of agreement. God bless you. See you by then. Bye bye.
Máa bọ̀ ọmọ, ọ̀nà ìmọ́lẹ̀